Ẹ kú dédé wòye o, ẹ̀yin ènìyàn wa. Mo kí ẹ̀yin ọmọ wa àti gbogbo ẹ̀yin tẹ́ nífẹ̀ẹ́ sí ẹ̀kọ́ èdè abínibí Yorùbá sí orí ìkànnì yìí. Ohun tí a fẹ́ gbé yẹ̀wò lónìí ni àwọn kòkòrò tí wọ́n wà ní àwùjọ ilẹ̀ Yorùbá. Àwọn kòkòrò tí wọ́n wà ní àwùjọ ilẹ̀ Yorùbá. Orúkọ tèmi ni Ọ̀mọ̀wé Oyèdòkun Àwọlérè. Ẹ ṣé bí ẹ ṣe ń tẹ̀lé wa lórí ìkànnì yìí. Hello children and all you lovers of Yoruba language. Today we shall be teaching you the insects that are peculiar to the Yoruba society. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.
Veleta, it's time for friendship, time for family, time for another get together. Hey, let's celebrate. Veleta moment, a happy moment. Veleta moment, share moment with Veleta. It's time for connection, smiles, laughter, and love. It's time for sharing moments. Hey, let's celebrate. Come on, everyone. Let's celebrate. Sharing the moments. Come on, everyone. Veleta moment. Share moment with Veleta.
Enjoy every moment with the goodness of Veleta Sparkling Fruit Drink. Available in 75 cl and 37.5 cl bottles and comes in red grape, white grape, and peach variants.
Veleta.
Veleta Sparkling Fruit Drink. Celebrate every moment.
Eṣinṣin. Eṣinṣin is known as housefly. Aáyán. Aáyán is known as cockroach. Cockroach. Aláǹtakùn. Aláǹtakùn is known as spider. Ẹ̀fọn. Ẹ̀fọn is called mosquito. Mosquito. Labalábá. Labalábá is known as butterfly. Ekòló. Ekòló is called earthworm. Earthworm. Ikán. Ikán is known as white ant. White ant. Eégbọn. Eégbọn. Eégbọn is called tick. Irù. Irù. Irù is known as gadfly. Gadfly. Abónléjọpọ́n. Abónléjọpọ́n. Abónléjọpọ́n is called rat ant. Rat ant. Ìrẹ̀. Ìrẹ̀. Ìrẹ̀ is known as cricket. Cricket. Oyin. Oyin. Oyin is known as bee. Bee. Ọ̀kùnùn. Ọ̀kùnùn. Ọ̀kùnùn is called millipede. Millipede. Kòkòrò ojú ọtí. Kòkòrò ojú ọtí. Kòkòrò ojú ọtí is known as gnat.
Gnat. Àrígiṣẹ́gi, àrígiṣẹ́gi, àrígiṣẹ́gi. Àrígiṣẹ́gi is known as wood carrier, wood carrier. Tàńpẹ́pẹ́, tàńpẹ́pẹ́. Tàńpẹ́pẹ́ is known as black ant, black ant. Ìpín, ìpín. Ìpín is known as tinset, tinset. Òjògán, òjògán. Òjògán is called scorpion, scorpion. Tanitani sánkọ, tanitani sánkọ. Tanitani sánkọ is known as centipede, centipede. Ọmọ́nlé, ọmọ́nlé. Ọmọ́nlé is known as wall gecko. Iná orí, iná orí. Iná orí is called lice, lice. Ìmúùmúná, ìmúùmúná. Ìmúùmúná is known as beetle, beetle. These are the common insects which are peculiar to the Yoruba society. My name is Dr. Oyedokun Awolere. Thanks for following.